Tí wọ́n ti ń wò yín káàkiri àgbáyé sà, a fẹ́ kí ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Èmi ní Alhaji Chief Ọlárẹ̀wájú Akeem Ọláníran.
Ẹni tí gbogbo àwọn yẹn túmọ̀ sí
Gbogbo ayé mọ̀ tọ́mọ̀ sí Aláṣẹ Àbíyẹmí Industry Nigeria Limited.
Ẹ ṣeun sà.
Sà, ní òní sà, àwọn ẹgbẹ́ òṣèré orí ìtàgé tí wọ́n jẹ́ TAMPAN, wọ́n wo gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wò pé ta ni àmì ẹ̀yẹ man of the year tọ́ sí.
Yes, sir.
Wọ́n wá rí pé ẹ̀yin ni. Ọjọ́ tẹ́kọ̀ gba lẹ́tà yẹn sà, bẹ́ẹ̀ ni máa dá lọ́lá lé ní báwo ló ṣe dára yín sà?
Ah, ẹ mo gba lẹ́tà ní nǹkan bí oṣù 2 sẹ́yìn. Ó jẹ́ nǹkan kàyéfì fún mi torí pé tí wọ́n ṣe gbẹ̀yìn ní ọdún kẹsàn-án sí ọdún yìí, mo wà ń bẹ̀, mo gba àmì ẹ̀yẹ lóní kékeré, Best Business Manager of the Year ní National Theatre lọ́dún yẹn lọ, láì mọ̀ láì rò wípé ẹni tó bá tún wá máa wáyé lẹ́yìn yẹn, èmi ló kàn.
Ẹ̀yin ló kàn.
Ẹ̀yin ló kàn.
Sà, kí wọ́n tó lè fún yín nírú ipò ńlá bẹ́ẹ̀, ẹ̀yin náà ti máa wo sinimá dáadáa, ẹ ti máa wo fíìmù wọn, ẹ ti máa bọ́ yín ṣe bó ṣe gbogbo yín lọ. Sà, kí ni ẹ rò pé bí ó yẹ kí àwọn òṣèré tíátà yìí, kí ló yẹ kí wọ́n fi kún, kí ló yẹ kí wọ́n mú kúrò nínú nǹkan tí wọ́n ń ṣe tí á lè mú iṣẹ́ tí wọ́n náà tẹ̀síwájú?
Ẹ ṣe rí ìbéèrè yẹn, olóòtú, mo gbádùn ìbéèrè yẹn. Ní ọdún tó kọ́kọ́ fún mi jẹ Best Business Manager yẹn, National Theatre ló ti fún mi láwọ́ọ̀dì. Kò ju ọ̀sẹ̀ 2 tí mo darapọ̀ mọ́ wọn lọ ní gómìnà wa bá mi discuss pé òun rí àwọn nǹkan kankan tó máa jẹ́ ìtẹ̀síwájú, ìgbéga tí mo lè fún àwọn ní àmọ̀ràn bẹ́ẹ̀ ṣe béèrè béèrè. Mo ní wẹ́ òkú torí gbogbo ẹgbẹ́ òṣèré, àwọn ayé ti kà wọ́n sálágbe tàbí oníranù tàbí, ṣùgbọ́n the best mathematician náà, ara wọn a máa róríṣiríṣi àwọn táwọn wí náà nù wọn, kì í ṣe actor and actress nìkan, but torí pé wọ́n focus, gbogbo ayé rí wọn lójoojúmọ́, wọ́n fi rò wípé ọdún kẹrin tó fi mí jẹ Golden Pillar of Theatre rí for Lagos State. Àtọdún 4 tí ó kù díẹ̀, mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń kọ write up, ọ̀pọ̀lọpọ̀ ní máa ń kọ, especially through the chairmen to all locals. Mo máa ń kọ write up oríṣiríṣi fún wọn: ẹ jẹ́ ká gbé bàbá yìí, ẹ jẹ́ ká gbé bàbá yìí, ẹ jẹ́ ká. So tẹ̀síwájú dẹ̀ ń bá.
Wọ́n lè ń tẹ̀lé.
Wọ́n ń tẹ̀lé, torí pé wọ́n ń tẹ̀lé yẹn gan-an ni mo ṣe bá Ọlọ́run sọ̀rọ̀ pé mo fẹ́ ṣe nǹkan tó máa tó kì í ṣe tẹ́nìkan ò ṣe rí, ọ̀ tó máa jẹ́ gbòógì, tó máa jẹ́ àtìlẹ́yìn àtìrànlọ́wọ́ fún iṣẹ́ tíátà yìí. Mo ṣe fún wọn, wọ́n dẹ̀ mọ̀ pé wẹ́ kí náà fẹ́, ṣé mọ́tò náà fẹ́ ní àbí secretariat? Wọ́n dẹ̀ ní secretariat. Bá sọ pé mo fún wọn ní secretariat sí nọ́mbà 260 Agége Motor Road. Mo ṣe Ọlọ́run ṣe.
Ẹ ti fún wọn báyìí?
Mo fún wọn totally.
Wọ́n lè ti ń lò ó àbá ìbẹ̀rẹ̀ sí ní lò ó?
Ọdún kejì lọ, àwọn tí lò.
Sà, kí èèyàn tó lè jẹ pillar, òun náà ní ẹnu nínú nǹkan tí wọ́n ń ṣe. Nǹkan tí a kíyèsí ni pé púpọ̀ nínú àwọn tí wọ́n ti jẹ́ àgbàlagbà òṣèré tí a ti mọ̀ ní yester years, láti àìmọye ọdún sẹ́yìn, ààrí wọn mọ́ lónìí, wọn ò kú o. Dípò wọn á lọ àwọn ẹni yìí, wọn á mọ ọmọ kékeré bí ẹni yìí, wọn ó kun kíní sí lójú, wọn ó kun sí lára, wọn á ní kó máa ṣe bí gẹ́gẹ́ bí ẹni tí ó ń fún wọn nímọ̀ràn. Sà, ǹjẹ́ ìtì ẹ̀ wo ojú pọ̀nà yìí láti bá wọn sọ̀rọ̀?
Ẹ ṣe mọ̀ pé a lè ṣe bí àgbàlagbà ò lè ṣe bí èwe, and we have been growing every day, daily là ń dàgbà sí. Ṣẹgbọ́n sà, eré tí irú ọmọ kékeré àti tàbí tẹ̀ sọ pé ó kéré, wákàtí tó bá fi sáré láti bí dé Guinness kọ́ lè máa fi sáré. Ṣẹgbọ́n alátọ̀, ṣùgbọ́n Nigerian industry as a whole, Àwa ní ká jẹ́ káwọn bá ṣe máa gbé eré orí ìtàgé lárugẹ, ká motivate wọn so that inú wọn á dùn, ọpọlọ wọn á ṣí, á tún lè máa develop many many things ní country.
Sir, congrats once again. As a man of the year by TAMPAN, so what are the things that pé ẹ ti fẹ́ improve more lórí TAMPAN tẹ́rí pé wọ́n lack tẹ́ ti fẹ́ force fún wọn?
Well, by TAMPAN, passion ló gbé mi débẹ̀. Máa ń wò wọ́n tí máa ń inú múnú mi dùn. I'm not an artist. I'm not a theatre practitioner. I'm a chartered accountant by profession. Accounting ni mo read. But mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, irú ọ̀gá Bello tó ti dé ní ìsìn ló ń béèrè mi yẹn. Ìgbà táwa kékeré, à ń sáré lé káàkiri káàkiri ni. Mo ní passion fún theatre, mo dẹ̀ ní fún football náà. But iṣẹ́ mi ò jọmọ́, but mo kàn rí pé spiritually ọlọ́kàn develop mind mi towards it.
Sir, ká tó pè yàn ní man of the year, sir, ó máa ní àwọn àmúyẹ tẹ́ni yẹn máa ní. Wọ́n á fẹ́ tí o kọ́sẹ̀ yẹn sí ẹni mọ́ra yín ju anybody lọ. Even àwọn olórí ò mọ̀ yín dáadáa, wọn ò mọ̀ yín tó yín. Irú ìyàwó ní sir?
Iṣẹ́ mi?
Bẹ́ẹ̀ ni sir.
Ká tó fèèyàn joyè láàárín ìlú àti gbogbo ara tí wọ́n kó láti jẹ́ níbi ire ni. Kò sẹ́ni tó máa bímọ tó máa sọ ọmọ ẹ̀ ní Bísálà, kò sẹ́ni tó máa bímọ tó máa sọ ọmọ ẹ̀ ní Jímkà. Abacha of yesterday pàápàá tó ní àná ìlú forí oyè lẹ̀. Ọtí pé àwọn ká wá bá ṣe kò mọ ká gbọ́ pé Abacha, Sani Abacha lásán ọmọ ìrí. So àbí ká máa gbọ́ MKO kìíní kan kìíní kan kìíní kan. Mo rí wípé tíátà ṣì ń lọ síbi tó go ẹ̀ máa ga gan. Ògo tíátà ṣì máa ga gan. Nítorí pé wọ́n yìí ṣe alágbe rárá, wọ́n ń ṣiṣẹ́ takuntakun ni. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun ni. Ṣẹ́gbọ́n, wọ́n ibi gíga dẹ̀ láyé wọn, ibi ògo ni gbogbo wa máa lọ. Àtẹ̀yìn pressmen náà. So ayé ò ní fi jíjẹ mímu wa kò ní fi dà wá láàmú.
Ẹ sà, ìròyìn kan wọ́n kàn ó takò sí wa ní lẹ́mìí. Wọ́n gbé sí wa létí ẹgbẹ́ àwọn ọmọ ìgboro. Wọ́n ní baálẹ̀ ìlú Sòróbí ní Ọbádàkú náà fi ń jẹ oyè Atáyé ṣe.
Ah, ẹ̀yin oníròyìn, ẹ dé o, ẹ dé o. Ohun tó ṣe kókó ń bẹ̀ ni pé sáré Èkó ló wá gbé ohun tó ń ṣẹlẹ̀ lẹ́gbàá sí ilé tí àbẹ́ yàrá àgbà ló gbé sí ilé.
Omi ti káyé báyìí.
Tó lè sà, tó lé ló ń jẹ́.
Ohun tó ṣẹlẹ̀ ni pé Ẹ ṣe ojú àwọn ojú ṣe rí mo sọ́ọ̀rì tí ìṣòro bí yẹn ní tuntun tuntun tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí baálẹ̀ ẹbẹ̀ bá dẹ̀ ti di ọba, èmi náà ṣe àkóyè mi tún lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ máa upgrade.
Oyè pọ̀ gan-an, oyè pọ̀ káàkiri káàkiri throughout the world, oyè both nationally and internationally. Mo joyè, mo gba award gbogbo tí ò tiẹ̀ ní òǹkà. Ṣùgbọ́n sẹ́yìn tí ṣòro bí yẹn, ọmọ ẹ̀jẹ̀ mi ni. Sọ́gbà tá a bá máa wù náà kò ní ṣe yìí, àjọ máa péjú wù. Ṣùgbọ́n oyè pọ̀ gan-an o. Ẹ̀rù tó ń bà mí pé àwọn tó ti kọ́kọ́ fi jí bàmí yẹ mí joyè lọ́lọ́ kí wọ́n máa lọ sùn mi tú yín ni o.
Ẹ ṣé gan sà, oyè amọ́rí sà o, a máa rí bá. Mọ́mí, ẹ kú ìrìn ní mà. Báwo ni inú ń ṣe rí lè, báwo ni ọkàn yín ṣe rí? Nígbà tí olóyè tí wọ́n sọ fún yín pé àwọn TAMPAN fẹ́ fún àwọn jẹ man of the year lẹ́nu, how do you feel? Kí ni reaction yín?
Inú mi dùn because it's not surprise. He has been with them for a long time. Wọ́n ti jẹ golden pillar TAMPAN, so kì í ṣe pé bóyá new thing. Inú mi dùn pé àlékún oore ni.
Ẹ sà, olóyè accountant ni wọ́n, is not theatre practitioner, but wọ́n darapọ̀ mọ́ wọn, wọ́n ń bá wọn ṣe. Bí wọ́n sọ fún pé àwọn fẹ́ darapọ̀ mọ́ àwọn tíátà, kí lẹ sọ fún wọn? Báwo ló yẹ lára yín?
Èèyàn tó nífẹ̀ẹ́ music ni wọ́n. Èèyàn tó bá dẹ̀ nífẹ̀ẹ́ music, ó máa like theatre.
So it's not surprising.
One word, ma, how will you describe him?
Nobody is perfect, but he has been trying. As a father and as a husband, he has been trying.
Thanks so much, ma. Orúkọ ilé kan yẹn, ma, má bínú ma.
Bọ́lájí Ọláníran.
Àti ẹ báwo lè jẹ́ sí wọn, ma?
Ìyàwó wọn.
Ẹ ṣé, ma.
Màmá, ọjọ́ àtúbọ̀ dálẹ́ o. Oyè sọ́yẹ̀ fún bàbá báyìí, kí lẹ fẹ́ sọ? Kí lẹ rí sí ojú ò lẹ fi wò ó?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oyin náà lógo, wípé ní ojú ẹ̀mí mi, ọmọ mi là, ó là mí, ó là ká, ó dé èèyàn láàrin ìlú nínú ohun gbogbo. Nítorí bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún àwọn alábíàmọ ayé, kí lẹ fẹ́ sọ fún wọn, pàápàá nípa ìtọ́jú ọmọ, kí èèyàn tó lè yàn báyìí, kó tó lè rí báyìí, èyí láti gbìyànjú fa? Kí lẹ fẹ́ sọ fún àwọn alábíàmọ ayé nípa ìtọ́jú ọmọ?
Màá gbà wọ́n níyànjú náà ni pé kí àwọn abiyamọ ayé kí wọ́n máa rọ́jú. Nítòótọ́ kò rọrùn téèyàn bá bímọ, téèyàn tó lè dúró ti ọmọ kó tó dé èèyàn, àfi ká máa rọ́jú. A máa fún wọn sùúrù náà ni, torí iṣẹ́ ńlá ni. Ọmọ ó mú àwọn náà gbà tí wọ́n ń bọ̀ nílé ayé wọn pé ayé làwọn ń lọ yìí, àwọn máa ṣe dáadáa. Ṣùgbọ́n ó pọ̀ lọ́wọ́ òbí tó jẹ́ pé àìlèrọ̀jú ni ò jẹ́ kọ́mọ yẹn lè ṣoríire. Ṣùgbọ́n tó máa rọ̀ wọ́n torí ti àwọn tó ti wáyé yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dẹ̀ jẹ́ ká rí àwọn abiyamọ tí wọ́n máa lè tẹ̀lé irú tiwa yìí torí ojú rí.
Màmá, àwọn obìnrin àsìkò yìí ń kọ́, ọ̀tọ̀ nígbà tí ọ̀tọ̀ làwọn ọ̀ṣọ́ tó wà ń tà ń sìn nípa ìfaradà pẹ̀lú ọkọ, ìfaradà pẹ̀lú ọmọ. Kí lẹ fẹ́ sọ fún àwọn obìnrin àwọn tó wà ń ta báyìí?
Ẹ ṣe ẹ, a máa gba wọn níyànjú náà ni. Kò sí nǹkan tá a lè ṣe, àsìkò tí wọ́n ní. Ó dà fàpẹẹrẹ tó bá jẹ́ ọmọ kan wà níbí, ìgbà fi ṣe àpẹẹrẹ fún yín. Níṣe ni arábìnrin yẹn da àwọn ọmọ mẹ́ta sílẹ̀, ó fọkọ ẹ̀ sílẹ̀ àtàwọn ọmọ yẹn. Mo wá mú kan nínú àwọn ọmọ yẹn nítorí mo ti rí wípé téèyàn bá rọ́jú tó bá tọ́ ọmọ, ọmọ yẹn á ṣoríire. Kò sẹ́ni tí ò kọ́ dáadáa látọ̀run. Ṣùgbọ́n àwọn ọmọ wa yìí náà, àfi ká máa rọ́jú, á máa wí fún wọn náà ni, á máa bá wọn sọ ni. Torí àsìkò tiwọn kò ṣe pé Ọlọ́run ṣògo ní àsìkò wọn.
Sùúrù lẹ́yìn ló gbà yẹn, sùúrù lẹ́yìn ló gbà yẹn.
Màámi, ní a rí pé àsìkò tí ẹ bí daddy olóyè, àsìkò tí ẹ máa sọ pé àwọn wo ìkọsẹ̀jáyé ọmọ ni. Ǹjẹ́ ìgbà tẹ́ máa bí wọn, ǹjẹ́ ìrántí wà pé irú nǹkan náà máa dà ní èní ni? Bóyá wòlíì tàbí àfáà tàbí babaláwo sọ pé pé ọmọ eléyìí, ọmọ ńlá ni o.
Sọ fún àwọn tó bí Tọ́jú ẹ o.
Mo mọ̀ àpẹẹrẹ Ọlọ́run fàpẹẹrẹ hàn mí. Ìdí tí mo ṣe mọ̀ tọ́lọ́run fi àpẹẹrẹ hàn mí, òun ni pé gbàrà tèmi àti bàbá tá a ṣe àdéhùn, a máa fẹ́ra wa. À ń ṣe ètò àti ṣe ìyàwó ni ó dé láti ní bàbá ṣèdánwò sí ilé ìwé, wọ́n dẹ̀ mú, ó ṣèdánwò sí kọ́lẹ́ẹ̀jì, wọ́n mú.
Ìyẹn daddy wọn.
Ìyẹn daddy wọn.
Lọ́jọ́ kan tí.
Nígbà ẹ ṣe tó jọkọ tèmi, ṣùgbọ́n ọkọ tèmi á sọ fún mi wípé lọ wá ẹlòmíì fẹ́ o, pé nítorí wọ́n ti pè wọ́n ní ilé ìwé o, òun ò dẹ̀ lè fẹ́ yàwó, òun tún
máa lọ sùkúù.
Ṣùgbọ́n òun ò dẹ̀ lè ṣe, òun má lọ sí School yìí o.
ilé ìwé.
Àmọ́ bá ní à, gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa fún wa ṣe. Àṣàṣe pàápàá, èmi dúró sílé àti lóyún, wọ́n ti lọ, bàbá bá wọlé ìwé. Ìgbà tí wọ́n wọlé ìwé, tó bá dé láti ilé ìwé, àyí mọ́, àyí mọ́, bàbá ń kàwé, èmi ń bímọ.
Nígbà tó ti kàwé ọ̀hún tán, wọn ò ní pé wíwá ẹni yóò kàwé tó fi yàrá yẹn bẹ́ẹ̀ lómi lọ, bàbá ò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọn ò ṣe bẹ́ẹ̀. Kódà ogún dìde. Ìgbà tá à ń kàwé yẹn wọn ò rí wa. Ṣé ìgbà táwọn ń kàwé, tèmi ń jágbó kiri, tí mò ń ṣe wàhálà, kò sẹ́ni tó rí wa. Ṣùgbọ́n nígbà tí wọ́n kàwé tán, wọ́n wá sọ pé èmi ò bá ẹni tó kàwé mọ́.
Ṣùgbọ́n àwọn ò gbà bẹ́ẹ̀ o, àwọn ò gbà. Ọlọ́run dúró ti wà débi wípé bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí.
Orúkọ ẹlẹ́kùnrin wa.
Màámi, Olóyè tó ń joyè lónìí tó jẹ́ ọmọ yín, olóyè tó ń joyè lónìí tó jẹ́ ọmọ yín, tó bá wá kí nílé tán ní à màámi owó rẹ̀, oríkì wo lẹ máa ń kí wọ́n?
Ọlọ́run ṣàánú wa. Màá ní o ṣé ọkọ mi Àdìsá Ọlárẹ̀wájú, ọmọ alá ọmọ àgbèjòyè, Olúwa mú ẹ débi gíga o.
Ẹ ṣé mà.
No, orúkọ àwọn akọ́.
Ok, orúkọ yín mà. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà.
Orúkọ ẹlẹ́kùnrin wa.
Orúkọ tèmi?
Bẹ́ẹ̀, lẹ́kùnrẹ́rẹ́.
Muibat Àdùkẹ́ Ọláníran.
Ẹ ṣé mà.
Wọ́n ní kẹ́kọ̀ọ́ ní ọpẹ́ látẹ̀yìn lọ sọ fún mi pé ẹni kí màmá kọ́ ní ọpẹ́.
Ọkọ ní kí màmá kọrin ọpẹ́.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ látẹ̀yìn lọ sọ fún mi.
Alájà Títí Láyọ̀ pé ìgbà
Èmi ò mọ̀dí tó ṣe fẹ́ràn mi. Èmi ò mọ̀dí tó ṣe fẹ́ràn mi. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ẹ̀yà táyé ṣe.
Akó àṣeyẹ náà wà. Oyè tán fún baba ní èmi. Báwo ni mo ṣe dùn sí, báwo lè tẹ́ ọgbà sí, báwo lè encourage wọn sí?
So happy. Inú mi dùn nígbà tí wọ́n fún wọn ní oyè yẹn. I'm so happy, inú mi dùn because ẹni tó fún ní oyè, she's a nice person, everybody. So ìgbà tó fún wọn lóyè yẹn, inú mi dùn.
Yes ma, ìgbà táwọn daddy accountant ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n wá darapọ̀ mọ́ àwọn tí dáàdì sọ pé wọ́n kì í ṣalágbe, wọ́n sọ pé wọ́n kì í ṣalágbe lẹ́ẹ̀kan.
Irọ́ iṣẹ́ náà.
A lè rí pé àwọn obìnrin ló pọ̀ jù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Daddy, ẹ máa wo pé daddy ń lọ rèé, ọwọ́ àwọn ọmọ tíátà ẹ́.
Wọ́n lọ.
Ṣé ẹ̀rù ò máa bà yín?
Pé àwọn ọmọ tíátà.
No, at all. Ẹ̀rù ò bà mí rárá.
Ẹ̀rù bà yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ fọwọ́ sí, ẹ fẹsẹ̀ sí.
Ibi kọ́ lẹ dúró. Fọwọ́ sí.
Bẹ́ẹ̀ni sà.
Fẹsẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Túgbára sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé gan.
Báyìí tí wọ́n ti fi bàbá jẹ oyè, kí ni wish fún wọn? Ẹ jẹ́ kó tilẹ̀kùn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.